Àwọn tá ṣe lógo.
Tí ń fi àbúrú àbúrà ìwájú.
Wúrà yìí níwájú.
Pẹ̀lú pẹ̀lú Stephen.
Pẹ̀lú Stephen ní àyà Abraham.
Ìwọ ló ní wá, ìwọ ló ní wá, ìwọ ló ní wá, má ṣe dá wa nù, ṣílẹ̀kùn fún wa o. Ìwọ ló ní wá, ìwọ ló ní wá, ìwọ ló ní wá, má ṣe dá wa nù, ṣílẹ̀kùn fún, ṣílẹ̀kùn o.
Ṣílẹ̀kùn fún wa o. Ṣílẹ̀kùn fún wa.
Àwa gẹ́gẹ́ bí ọmọ bàbá ṣílẹ̀kùn.
Ṣílẹ̀kùn fún wa o.
Bí ọmọ sí bàbá ó pè wá. Ìwọ ló ní wá.
Ìwọ ló ní wá, ìwọ ló ní Ìwọ ló ní wá.
Ìwọ ló ní wá.
Má ṣe tá wa nù, ṣílẹ̀kùn fún wa.
Bàbá Adé lónìí o, wá súre fún wa ká tó lọ. Bàbá Adé lónìí o, wá súre fún wa ká tó lọ. Olú ọ̀run jọ̀wọ́ yé, Èdùmàrè bàbá. Adé lónìí o, wá súre fún wa ká tó lọ. Olú ọ̀run jọ̀wọ́ yé o, Èdùmàrè o, bàbá.
Adé lónìí o, wá súre fún wa ká tó lọ.
Ọlọ́run àwọn bàbá wa, àwọn wòlíì tí ròyìn rẹ̀, ẹgbẹ́ àpọ́stélì rere wọ́n bẹ̀ láì àti ògo. Wòlíì àti àwọn mímọ́. Àdàpọ̀ láti gbọ́ ọlá rẹ̀ ga o.
Dàpọ̀ láti gbọ́lá rẹ̀ ga.
Bàbá ọlọ́lá àìlópin. Tìrẹ nìkan ní agbára àti ìfẹ́.
Tó sọ gbogbo wọn ní orúkọ. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìtò ní gbogbo ayé. Ìwọ tí ó gbé ògo rẹ kárí àwọn ọ̀run. Láti ẹnu ọmọ wa àti ọmọ mú ló ti ṣèlànà agbára rẹ o. Gbígbéga ni ó bàbá. Àtọlọ́run o. Àti Ọlọ́run ẹ̀mí mímọ́. Olùtùnú ayérayé o. Olùtùnú ayérayé o. Àwa júbà, àjúbà Ọlọ́run ọmọ àti ẹ̀mí mímọ́. Àjúbà Ọlọ́run, àjúbà Ọlọ́run ọmọ, àjúbà Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Olùtùnú ayérayé. Ẹ̀mí wa júbà rẹ, ayé wa júbà rẹ, ọkàn wa júbà rẹ. Agbára wa síwájú ìtẹ́ rẹ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ayérayé o, tí gbé nínú àwọn ọ̀run o. Olùtùnú, olùtùnú.
Mímọ́ ni wọ́n ń kọ sí o. Ìwọ ni bàbá wa, bàbá tó ní bàbá wa. Ìwọ ni o kọ́ àwọn Ísírẹ́lì ní ọjọ́ wọn ni. Àwa yìn ọ́ lógo Ọlọ́run. Ọlọ́run ṣé. Gbogbo rẹ̀ tilẹ̀ wá tó.
Sọ̀kalẹ̀ pẹ́. Oh.
Agbára rẹ̀ wá ẹ̀mí mímọ́ wá.
Sọ̀kalẹ̀ pẹ́ agbára wá, wá, wá.
Kéde ayọ̀ náà fún gbogbo ẹ̀dá. Pọ̀mọ́ Ọlọ́run ṣẹ́gun ikú. Fìtíyìntì pẹ́láyọ̀ ròyìn náà fọ́dà kúntàn tó gùn wá.
Lọ kéde
Tún sí àtúnṣe mọ́. Ẹ jẹ́ ká ronú o, káyé tó lọ. Olùṣe wáyé. Hey. Hey. Olùṣèwáyé, jọ̀wọ́ ṣe wáyé fọ́rọ̀. Ó ká lè gbọ́ wípé o. Hey. Mímọ́, mímọ́, mímọ́. Olódùmarè ní kùtùkùtù, ìwọ yóò gbọ́ orin wa. Mímọ́, mímọ́, mímọ́.
Ológo mẹ́ta tó gbé nínú àwọn ọ̀run júbà rẹ̀. Ní ọdún tí ọba Ìsáyà kú, èmi rí Olúwa tó jókòó sórí ìtẹ́ ògo. Ó sì gbé ara sókè. Ìṣẹ́tí aṣọ ìgúnwà rẹ̀, ó kúnnú tẹ́ḿpìlì. Àwọn Séráfù, wọ́n dúró lókèèrè rẹ̀. Ọ̀kọ̀ọ̀kan wọn ní ìka mẹ́fà, wọ́n fi méjì bo ojú wọn, wọ́n fi méjì bo ẹsẹ̀ wọn, wọ́n fi méjì bo ẹsẹ̀ wọn, wọ́n fi méjì bo. Èkíní sí kíkẹ́ sí èkejì pé mímọ́, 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 Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun. Ọba ìkú, ọba ìṣá, ọba ìdíbàjẹ́, àwímáyọ̀. Ó ń gbénú mímọ́, ó jẹ́ nínú mímọ́, ó fi mímọ́ bọ̀rọ̀ bí oṣù, kábíyèsí o, láì olú.
It's the road to our 30th anniversary, the 30th anniversary of the great Ishokan Mapoli chapter. If you are excited to be in the studio, can I hear you shout hallelujah?
Hallelujah.
That hallelujah is not loud enough. We are celebrating, we are on the road to celebrating the 30th anniversary of our Ishokan, our wonderful Ishokan Mapoli chapter. I want you to scream hallelujah!
Hallelujah.
Hey. I know you are not wearing any shoes, but are you with your dancing legs? Hey.
Ṣe yìí. See, we are too formal. We are too formal for this setting. Awesome God. Awesome God, God. Awesome God, oh. Ọlọ́run ìṣọ̀kan ni. Awesome God. Mighty God, hey. You are the mighty God, hey. It's the mighty God. We give you praise. Mighty God. Oh, you Oh yeah, when you see me dance, I dance like a winner man. Oh. When you see me dance, I dance like a winner man. When you see me dance, I dance like a winner man. Oh yeah, dance like a winner man. Oh, oh yeah, dance like a winner man. Oh, oh yeah, dance like a winner man. Oh, oh yeah, dance like a winner man. Oh. Ṣe báyìí ó gbé òkúta kúrò lẹ́nu bodè ayé mi. Ọba láránṣẹ́ ẹ̀dá ẹlẹ́rìí ní ìdá sáàkì. Hey! Hey! Ó gbé òkúta kúrò lẹ́nu bodè ayé mi. Ọba láránṣẹ́ ẹ̀dá ẹlẹ́rìí ní ìdá sáàkì. Orí ògo. Hey! Mo ti dá tó dá sí fún ìfẹ́ ìkẹ́ rẹ bàbá. Fún oúnjẹ ara àtẹ̀mí pẹ̀lú ààbò rẹ̀ tó dájú ṣe. Hey! Ha. Mo ti dá tó dá wá sí fún ìfẹ́ ìkẹ́ rẹ bàbá. Fún oúnjẹ ara àtẹ̀mí pẹ̀lú ààbò rẹ̀ tó dájú ṣe. Hey! Orí ògo. I can carry my body. Ẹ̀mí mímọ́ ẹ ṣé. I can carry my body. Ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ṣé lè gbé body? Ṣé lè gbé body? Gbé body.
Òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere. Mo gbé ọ̀gá o, òṣùbà rere. Òṣùbà rere,
Ṣẹ́gun fún mi, ó ṣẹ́gun fún mi. Ẹ wo bẹ́ ṣe dá mi lọ́lá, ẹ wo bẹ́ ṣe ṣẹ́gun fún mi o, ẹ wo bẹ́ ṣe dá mi lọ́lá, ẹ wo bẹ́ ṣe ṣẹ́gun fún mi. Ó gbé mi lékè ibi, ó gbé mi lékè ibi, ó gbé mi lékè ibi. Eze ebube. See how far you brought me over me. See how far you brought me. I'm so glad.
Hallelujah.
Hallelujah.
Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sórí wa. Okay. Àwa mi ṣe ìrètí rẹ̀. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sórí wa o. Àwa mi ṣe ìrètí rẹ̀ o. Àwọn wa ó wá fún wa lágbára, agbára tá wa yóò fi ṣẹ́gun. Ó kì í ṣe lérí rẹ̀ láì mú ó ń ṣe rántí ìlérí rẹ̀ tó ṣe.
Ẹ wọlé wá, ẹ wọlé wá o, ẹ̀mí ayọ̀, ẹ wọlé wá o, ẹ wọlé wá, ẹ wọlé wá o, ẹ̀mí ayọ̀ o, ó yá ẹ wọlé wá o, ẹ wọlé o, ẹ wọlé wá, ayọ̀ bọ̀rọ̀ ìdíyelé. Ẹ̀mí mímọ́ olùtùnú ọ̀run, ń bá àyà léjìrá àbánọ́sẹ̀ bí alẹ́ nì. Èjì pọ́nrọ̀rọ̀ èjì alẹ́ náà sẹ̀ bí alẹ́ baraba kó èjìjì wá mi. Mo tẹ̀ bí alẹ́ náà, mo tẹ̀ bí àràbà náà sẹ̀ bí alẹ́ nìní. Ẹ̀yin ogun ọ̀rọ̀ ìdíyelé, ẹ̀yin ogun ọ̀rọ̀ ìlọ́kà, ẹ̀yin mímọ́, ẹ̀yin pípẹ́, ẹ̀yin títọ́, ẹ̀yin yíyẹ, ẹ̀yà ẹ̀ wọlé kẹsẹ̀ rìn bí alẹ́ náà, ẹsẹ̀ rìn bí alẹ́ kà, bá àná sábìrújà bá àná sẹ̀ bí alẹ́ bàrà mọ́ mi ni. Ẹ ẹ wọlé wá o, ẹ̀mí ayọ̀ o, ó yá ẹ wọlé wá o, ẹ wọlé o, ẹ wọlé o, ẹ wọlé wá o, ẹ̀mí ayọ̀ o. Ẹ wọlé wá o, ẹ wọlé wá o, ẹ̀mí ọlọ́lá, ẹ wọlé wá o, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé wá o. Ọlọ́run àwọn bàbá o, Ọlọ́run àwọn bàbá. Eba lọ́sọ̀ bí alẹ́ jìrìgbà mọ́sẹ̀ bí alẹ́ bìrì kú àmọ́nì ni. Ọlọ́run orímọ̀ládé wà bíríyà mọ̀sẹ́ bí kúmbánì. Ìjà lẹ́bàrà bá kú àdáná sẹ́ bí kúmbálẹ̀ já fara fànà tẹ̀ bí alẹ́ jìrà mọ́ mi ni. Ọlọ́run àwọn bàbá ńlá o. Ọlọ́run àwọn bàbá o. Ó yá tún wá sọ pé ẹ̀mí kérúbù kó wọlé. Ẹ̀mí kérúbù kó wọlé. Ẹ̀mí kérúbù ó yá wọlé o. Ẹ̀mí kérúbù kó wọlé. Ẹ̀mí séráfù ó yá wọlé o. Ẹ̀mí kérúbù kó wọlé. Ó yá sọ wípé Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn bàbá wa o. Ọlọ́run ìṣọ̀kan. Ọlọ́run orímọ̀ládé o. Ọlọ́run tó aláṣẹ o. Ọlọ́run kérúbù séráfù. Ọlọ́run àwọn. Ọlọ́run àwọn o. Ọlọ́run àwọn bàbá.
Amen. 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 We want to bless God for this wonderful opportunity. The 30th anniversary has started in earnest with this live praise session. We thank God for the special hymnal live program we held just now. We want to appreciate every one of us for honoring this invitation. Every one of us watching online,
We appreciate your presence. We pray that the Lord of this anniversary will enlarge our coast in Jesus' mighty name. As we close, let's sing this song together. Ṣílẹ̀kùn jẹ́ kí mọ̀. Let's use this opportunity to appreciate God once again and to ask Him for whatever we want Him to do before we celebrate the 30th anniversary from 7th to 13th of September. Let us talk to God. Let us tell it unto Him while our Father will put us under the grace of the Lord.
Kí Olúwa kí ó gbòòwò wa ní ọjọ́ àánú yìí. Kí orúkọ Ọlọ́run Jákọ́bù kó dáàbò bò wá. Kí ó rán ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá. Kó tì wá lẹ́yìn láti Síónì wá. Kó rántí gbogbo ẹbọ ọba gbogbo. Kó gba gbogbo ẹbọ sísun wa. Kó fi fún wa gẹ́gẹ́ bí tinú wa. Kó sì mú gbogbo ìbéèrè wa ṣẹ. Nígbà ìlàwọ́ máa kọrin gbàlà rẹ̀. Lórúkọ Ọlọ́run Jákọ́bù làwọn afọkọ̀gun adé ilẹ̀. Kí Olúwa kún gbogbo ìbéèrè wa ṣẹ. Nígbà là mọ̀ pé Olúwa gba ẹnu rẹ̀ là, yóò sì gbọ́ láti mọ̀ rẹ̀ wá. Àwọn mìíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn mìíràn gbẹ́kẹ̀lé ẹṣin, ṣùgbọ́n àwa ẹgbẹ́ MAPOLY láti ìran kìíní títí dé ìran tí a wà yìí, which is the 30th, àwa gbẹ́kẹ̀lé wọ Ọlọ́run. Gbogbo wọn wólẹ̀, wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde, àwa sì dúró ṣinṣin. Gbà wá Olúwa, gbà wá Olúwa, gbà wá Olúwa. Kí ọba kó gbọ́ nígbà tí a bá kígbe pé jẹ́ kó rí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tí àwọn èèyàn mímọ́, kó gbọ́ gbogbo ẹ̀bẹ̀ wa, kó fi fún wa gẹ́gẹ́ bí tinú wa, kó sì mú gbogbo ìbéèrè wa ṣẹ. Ògo rẹ̀, ọlá rẹ̀, májẹ̀mú rẹ̀ tí í ṣe ti àlàáfíà, k'Olúwa kó jọ kó rọ̀ sílé wa lórí. Àṣẹlẹ̀ lónìí láti ṣílẹ̀kùn, láti ṣílẹ̀kùn, láti ṣílẹ̀kùn. A béèrè nípa àánú àti ògo rẹ̀, ọ̀run kó ṣí fún wa. Láti òní lọ, gbogbo wa ta wà níhìn àti gbogbo àwọn tó ń wò wá lórí ayélujára, lórúkọ Jésù, àlàáfíà kan ọ̀run kọ́lọ́run kó jọ kó fi fún wa, kó mú gbogbo ìbéèrè wa ṣẹ, kó pa wá lẹ́rìn ayọ̀ láti ìran kínní títí dé ìran tí a wà yìí. Àlàáfíà ọ̀run kó má ṣe fi wá sílẹ̀ láti gbà yìí lọ àti títí láéláé. Ìṣọ̀kan ni o,